Lẹ́yìn nǹkan bíi ọjọ́ 3 tó ti kéde wípé àwọn kan ń lépa ẹ̀mí òun, ọ̀kan lára àwọn olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ondo nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lọ́dún yìí, Dókítà Paul Akintẹ̀lúrè, ó mà ti jáde láyé o ní ìdajì ọjọ́ Ìṣẹ́gun ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 26 oṣù kẹta tá a wà yìí. Ẹ rántí wípé ní nǹkan bíi ọjọ́ 3 sẹ́yìn ìní Dókítà Paul Akintẹ̀lúrè tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó ń díje du ipò tó fẹ́ díje du tíkẹ́ẹ̀tì gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC Ondo yàn lábẹ́ ètò ìdìbò abẹ́lé primary election wọn tó ń bọ̀ lóṣù tó ń bọ̀, inú mà kéde fún gbogbo ayé wípé àwọn kan ń lépa ẹ̀mí òun, wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí òun, ṣùgbọ́n tó lóun kò bẹ̀rù nítorí pé ńgbà tó bá yá ìdúnkokò náà yóò padà lọ sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọ̀rọ̀ mà bẹ́yìn yọ nígbà tí Dókítà Paul Akintẹ̀lúrè tó jáde láyé lójijì, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì nítorí pé bàbá náà kò ṣàìsàn rárá, ó sì ti ń káàkiri fún ìpolongo láti jẹ́ kí àwọn tí yóò dìbò nínú ètò ìdìbò abẹ́lé kan dìbò fún un. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ yìí pé àìsàn òjijì èyí tó fẹ́ níṣe pẹ̀lú bóyá wàhálà àṣejù ló mà déédéé kí Dókítà Paul Akintẹ̀lúrè mọ́rẹ̀, tó sì jẹ́ wípé lójijì ní kinní ọ̀hún kì í tó pa á ní ìpakúpa dànù. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọ̀pọ̀ àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ Dókítà Paul Akintẹ̀lúrè ní ìṣẹ̀lẹ̀ náà ṣe ní kàyéfì, tí wọ́n sì gbàgbọ́ wípé ejò òkú náà ó lọ́wọ́ nínú, pàápàá bó ṣe ṣẹ̀ṣẹ̀ pariwo síta wípé wọ́n ń lépa ẹ̀mí òun àti pé wọ́n fẹ́ pa òun. Bó tilẹ̀ jẹ́ pé agbẹnusọ Dókítà Paul Akintẹ̀lúrè kò tí ì kéde irú ikú tó pa ọkùnrin náà, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ti dá wàhálà àti awuyewuye ńlá lẹ̀ ní ìpínlẹ̀ Ondo, pàápàá láàrin àwọn olóṣèlú ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ròyìn Dókítà Paul Akintẹ̀lúrè tó jẹ́ ọ̀túnba Ìkálẹ̀ ní ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ẹlẹ́yinjú àánú àti oníwà rere, tí wọ́n sì ń sọ pé àwọn tó ṣiṣẹ́ náà tán dẹ́ẹ̀mí ẹ̀ légbodò, àwọn náà wọn yóò kó tiwọn níwájú.